Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí mọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ bàbá Ọ̀yọ́túnjí àti Awíkóńkó àti ààrẹ Amuruf àti Aláàfin Ọ̀yọ́ tó ṣàǹfà lórí bàbá Ọ̀yọ́túnjí wá sí ààfin Aláàfin Ọ̀yọ́, ní pé wọ́n na bàbá yìí, wọn ò na bàbá yìí. Meanwhile, according to program tó ti jáde tẹ́lẹ̀, Awíkóńkó ní pé àwọn bá bàbá Ọ̀yọ́túnjí sọ̀rọ̀ one on one lórí fóònù, not that pé èèyàn wá sọ fún wọn àbí hearsay. Wọ́n ní wọ́n na àwọn ní palace. Wọ́n ní sọ́lọ́pàá arrest àbọ̀lọ́pàá arrest wọn, ọlọ́pàá arrest. But èyí tó wá ṣe bàbá ń bari ẹ̀ ní pé lára àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ Awíkóńkó lẹ́yìn wá pé Awíkóńkó sórí fóònù wọn láì mọ̀ pé yẹn ló ń bá sọ̀rọ̀, thinking pé òun bá ààrẹ Almaroof sọ̀rọ̀. Ẹ wò ó, eléyìí mi tí ẹ mọ̀ tí lè sọ sí. Ká ṣáà máa careful tá a bá ń sọ̀rọ̀ without verification, láì mọ̀ pé wrong person ló ń bá sọ̀rọ̀. Máa ṣá bẹ̀rẹ̀ sí í sọ oríṣiríṣi, bẹ̀rẹ̀ sí í bú Awíkóńkó lórí fóònù. Ẹ jọ̀ọ́, jẹ́ ká gbọ́ program lẹ́nu Awíkóńkó. Ẹ bá fẹ́ wo full version, ẹ lọ sórí page wọn.
Tó gbé mi wá lónìí ò ní wípé lórí ọ̀rọ̀ bàbá ọba, tí èmi àtẹ̀yìn bá wò ó dáadáa, ẹ rí i pé mi ò sọ́jẹ̀ méjì lẹ́yìn ikú bàbá ọba lọ. Mo ti tẹ̀síwájú ní tèmi ń bá lọ ní tèmi. Ìdí ni wípé díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹ̀dùn. Àwọn èèyàn tí wọ́n máa ń jà fún justice, justice for kinní kan, justice for kinní kan, justice for kinní kan, ẹbí olóògbé ni máa ń síwájú, ọwọ́ ni máa ń síwájú ijó, ẹlẹ́rù ni máa ń kọ́fẹ́. Ẹ fẹ́ kí n gbérù yín nìsín, àbẹ́ ẹ pọn mi kalẹ̀, àbẹ́ ẹ dígí kalẹ̀, àbẹ́ ẹ díẹ̀rù kalẹ̀? Ẹ fẹ́ kí n gbérù yín, ẹ̀yin lẹ kọ́kọ́ máa bẹ̀rẹ̀ kémi tí mo fẹ́ gbérù yín ó tó bẹ̀rẹ̀. Tí n bá bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀, ń nà yín padà tàbí kí n máa lọ ẹ̀ tí ready nìyẹn. So èmi nígbàgbọ́ pé whatever steps téèyàn bá fẹ́ take lórí ọ̀rọ̀ ikú bàbá ọba, àwọn ẹbí bàbá ọba, bàbá ọba níyàwó, wọ́n dẹ̀ láwọn ọmọ, wọ́n dẹ̀ láwọn àbúrò, wọ́n dẹ̀ láwọn ẹ̀gbọ́n lẹ́bí. Ẹbí wọn ni yóò ṣíwájú káwọ èrò tó kó tó tẹ̀lé wọn. Ikú bàbá ọba ṣe wá ń kàyéfì, wọ́n bá a lójijì, especially àwa ta láǹfààní láti ní gbólóhùn kan tàbí méjì pẹ̀lú wọn. Ìyẹn wá jẹ́ kí n rántí àwọn tí ń sọ wípé wọ́n á béèrè kí n mú evidence wá, wọ́n á béèrè kí n mú evidence wá. Ọ̀gbẹ́ni yẹn gan ti ń dájú ara ẹ̀. Ó ní ẹ because èmi dọ́gbọ́n interview ẹ̀, kò mọ̀ pé mi náà ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé, ah, but Awikonko play voice note lórí program. Ó ní ẹ tí wọn kì í doctor ọ̀rọ̀ ni, wọn kì í doctor voice ni. And again, bó bá tiẹ̀ wá jẹ́ wípé voice ni, sọ wà ń bẹ̀ ni, sọ wà ń bẹ̀ ni, sóun wà ń bẹ̀ ni. Mo wò wípé ó yé ọ̀rọ̀ yí arákùnrin yìí, kò mọ̀ wípé bọ́rọ̀ bá di ti ilé ẹjọ́, bó bá ti lọ́wọ́ lọ́ọ̀yà àbí tó bá ti lọ́wọ́ ọlọ́pàá, tó lọ́wọ́ lọ́ọ̀yà, tó lọ́wọ́ ilé ẹjọ́ ná, gbogbo nǹkan ló máa ń dúró gẹ́gẹ́ bí ẹ̀rí. For example, voice note, ara ẹ̀rí ló wà. Voice call, ara ẹ̀rí ló wà. Text message, nínú ẹ̀rí ló wà. Àkọ́kọ́, wọ́n wo nọ́mbà bàbá ọba, wọ́n wo nọ́mbà tá a jọ chat, sóò ní lóòótọ́ òun ni. Wọ́n wo text message bàbá ọba, wọ́n wo tọ̀dọ̀ mi, sóò ní òun ni. Wọ́n wá wo ìgbà tó pè mí, ìgbà tá a record, ìgbà tá a sọ̀rọ̀, sóò ní òun ni. Bọ́ba wa le tán, ńlá wà lọ sí àwọn service provider, láwà lọ gba communication details. Gbogbo àwọn nǹkan yẹn ló wà gẹ́gẹ́ bí ẹ̀rí. Òye ọ̀rọ̀ òye wọn. Now, ọ̀rọ̀ tó wá délẹ̀ yìí, like I said, mi ò mọ ntí adìẹ wá dèsọ alápàtà, kò yé mi. Ntí Joseph wá ń bi ẹ̀kọ́sẹ̀ fá mọ̀, ntí mọ̀límù wá ń di òsà Ṣàngó ọkọ̀ ya, mi ò mọ bá ṣe rò ó bá fi wá rò wípé Awíkonko yẹn ni ká ẹ mú, Awíkonko yẹn ni ká ẹ mú, Awíkonko yẹn ni ká ẹ mú. Kò sí ọ̀rọ̀ tí mo máa ń sọ láyé tí mo máa ń sọ lásọjù. Àgbè díẹ̀, àgbè ilẹ̀ náà ni á continue, because ọ̀pọ̀lọpọ̀ bí la fẹ́ lọ yàtọ̀ sí ọ̀rọ̀ pé à ń sọ̀tàn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé jẹ́jẹ́ mi mọ̀ ń lọ. Ìgbà tí wọ́n gbé tàn tí ò nítumọ̀ jáde, òun náà la wò ó pé ah, bàbá ní apaṣọ sí wèrè lọ́rùn yóò rọ aṣọ ìgbó.
Ẹ má jà dákẹ́ mọ́, ẹ jẹ́ á jẹ́ kó yé wọn wípé ìtàn bẹ́ẹ̀ ńlẹ̀ Ifẹ̀ ni kì í sọ̀tàn. Ńgbà tí Ifẹ̀ dẹ̀ ti ń kó tàn jáde nísìnyí, ó wá yà mí lẹ́nu pé wọ́n panu mọ́, wọn ò lè rìnrìn àjò mọ́. Mo gbọ́ wọn lọ́rẹ́ mi sọ wípé ẹ gbogbo àwọn táwọn bẹ̀rẹ̀, àwọn ti dákẹ́, Awíkonko ò dákẹ́. Ńgbà tọ́rẹ̀ yìí lẹ́yìn dákẹ́, ẹ jẹ́ kọ́rẹ́ èmi náà. Oh, praise and proclaim. Wọ́n ra sticker fún mi. Wow, God bless you ma. Bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, wọ́n mọ́ o. God bless you. Now, like I said, ńgbà tọ́rẹ̀ ẹ̀yin lẹ́yìn dákẹ́ because ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn, tẹ́ ẹ mọ̀ wípé ibi tí ọba yọ lọ́ba yọ, jẹ́jẹ́ lajá sùn, jẹ́jẹ́ tẹ́ ẹ ló ń ta ń pa, jẹ́jẹ́ nìjàngbọ́n sùn, tẹ́ ẹ ló ń ta ń pa, ìjàngbọ́n wá jí, wàhálà wá ranjú mọ́ yín, ẹ wá ń sá káàkiri ńlẹ̀. Ìgbà yẹn lẹ tó wá rò wípé ẹ máa arrest ẹnìkan. Mo ní bí wọn bá ti lè arrest ọ̀rẹ́ wa tó wà l'abroad, tó wà l'Amẹ́ríkà, a jẹ́ pé kò sẹ́ni tó lè arrest mi lórí eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí. Ntọ́sátẹ̀ ni wípé ṣé bàbá ọba lọ síbẹ̀? Ọ lọ. Ṣé wọ́n nà án? N ò lè sọ, ṣùgbọ́n sọ pé wọ́n nà án fúnra lára wọn. Ṣé wọ́n arrest ẹ̀? N ò lè sọ, ṣùgbọ́n sọ fún mi pé wọ́n arrest òun. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹnì kẹta ọ̀tọ̀, ọ̀rọ̀ téèyàn bá yàn sọ directly ọ̀tọ̀. Kì í ṣe pé ó bá yàn kẹta sọ, kò rán yàn sí mi. Èmi pẹ̀lú bàbá ọba lájọ sọ̀rọ̀ fúnra lára ẹ̀. Ó dẹ̀ ṣàlàyé fún mi bí ṣùṣe kú bọ́ọ̀bẹ ṣe bẹ́. Gbogbo àwọn tó ṣàlàyé fún, the same thing tó sọ fún mi náà ló bá wọn sọ. Bó o wá ní aṣèwárò wípé ká máa dúnkokò mọ́ra ẹni. Òpònú yẹn ń sọ̀rọ̀, wọ́n ní ẹ bẹ́ẹ̀ ló ṣe wá àti lágbájá ń jò ní, bẹ́ẹ̀ ló ṣe wá àti tàmẹ̀dù. Whenever you want to say anything about Awikonko, pé bọ́yá èèyàn arrest mi àbí èèyàn ọba arrest mi, ntọ́ kọ̀kọ́ jókòó wò gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara ni pé ọ̀rọ̀ t'Awikonko sọ sóòótọ́ ni àbí kìí sóòótọ́. Ìdí pé ní pé bí kìí bá sóòótọ́, kò ní káwọn tó arrest mi lára débi tí wọ́n fi sọ pé ẹja arrest ẹ̀. Wọ́n mọ̀ wípé n tí mo sọ real nìyẹn. Now, tí n bá wá padà jáde tàbí tí n bá wá padà dé, tí n bá apologize, wọ́n ti mọ̀ wípé ìlànà tó wà ń bẹ̀ nìyẹn, nbí tá a ṣètò ẹ̀ sí nìyẹn. Ń gbé òkè o, ọ gbà wípé o ò bú mi o, ọ gbà wípé o sọ̀rọ̀ mi o, ọ gbà wípé nítorí mo ṣe mi ò ṣe mọ́ o. Ìyẹn lè tò tá a bá jáde, tá a máa bá jáde ńbẹ̀, nbi ntẹ́jọ́ máa padà já sí náà nìyẹn pé ok, ẹ ṣètò ẹ̀ láàrin ara yín amicably, yóò di ok, or apologize ní public. That one is normal. Ṣùgbọ́n kéèyàn sọ àríyìí sọ, kì í ṣèmi àkàndọ̀rọ̀ Awikonko, irrespective ẹ̀ tó wù kó lè arrest mi rí, whatever tí n bá sọ is always real. Ṣùgbọ́n gbàtà bá kóra wa dé station, tá kóra wa délé ẹjọ́, ọ̀rọ̀ gbọ́dọ̀ change. Èmi ò kí ń dẹ̀ wò sí nǹkan tí ó nira láti apologize, láti bẹ̀bẹ̀, kí kálukú lè máa lọ́lọ́ ẹ̀. Níbi tí kálukú wá fẹ́ yà pọ̀, níbi tí kálukú wá lọ ọ̀pọ̀, níbi tí kálukú wá fẹ́ ṣe ọ̀pọ̀, láti ṣe sorry lásán, ọ̀pọ̀lọpọ̀ tí bá rẹ̀ ń kòtò. Àìlèṣe sorry, ọ̀pọ̀ ìyàwó ti kúrò nílé ọkọ. Àìlèṣe sorry, ọ̀pọ̀ ọkọ ti lùsì ìyàwó dáadáa. Àìlèṣe sorry, òbí ò tẹ́ kí ọmọ míì mọ́. Nígbà tó ṣe bàbá ẹ̀ tí ò lè ṣe sorry, bàbá ẹ̀ dẹ̀ ògbé tó bá jọ́ tó bá ti ṣe sorry, màá máa take responsibility lórí ẹ lọ. Àìlèṣe sorry, ọ̀pọ̀ àbúrò tí ó ti lùsì ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, ọ̀pọ̀ ẹ̀gbọ́n ti sọ̀pọ̀ àǹfààní nù. Yorùbá wa ní kádọ̀bálẹ̀ fáràrá, kádọ̀bálẹ̀ kí aràrá, kò pé tá a bá ga, tá a bá dìde, ká má ga jù lọ. So gbogbo eléyìí kò nira lọ́dọ̀ tèmi. Kí nìdí ni pé Yorùbá ni mí, Yorùbá ìjìnlẹ̀ ni mí, àbí kí n sọ pé ọmọ káàárọ̀ òjíire ni mí. Àwọn Yorùbá, àwọn èèyàn ní káwọn sọ pé Yorùbá ni wá mọ́, ó ti mọ́ra, ó ti mọ́ra. Èmi gan tí mo máa ń pera mi ní padàbọ̀ Ọ̀rànmíyàn, mo rí i pé kò sóríkì tó bá mi mu ju ìpadàbọ̀ Ọ̀rànmíyàn lọ. Irrespective ọ̀nà tí wù kí Ọ̀rànmíyàn gbà wá, oríkì tó bá mi mu jù láyé, ìpadàbọ̀ Ọ̀rànmíyàn ni. Now, ẹ má jẹ́ kí n dá yín lágara. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu bọ̀bá yẹn fúnra lára ẹ̀. Ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n àbí ìdàrún la fi pa òun. Òun fúnra lára ẹ̀ náà ni ó dákọ̀ ara ẹ̀.
Wọ́n dàgbé Canada ló wà. So and possibly ẹ̀yin èèyàn lè pè mí o. Tí n bá ti play ọ̀rọ̀ yìí tán, ẹ lè pè mí. Ojú tẹ́ ẹ rí sí i, oríṣiríṣi àwọn èèyàn ló ń pè mí, páwọn èèyàn kan sáré káàkiri lórí mi, àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa mi, àwọn èèyàn kan ṣe kíní kan wá ní ṣé mo wo program lágbájá, ṣé mo wo show tàmẹ̀dùn. Mà ní mi ìwo show èèyàn ń tèmi, Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Ń tẹ́ ọ lè mú mi wo show ẹnìkan ni pé tẹ́niyẹn bá sọ̀rọ̀ kàn mí, tẹ́ wá send ẹ̀ sí mi, tàbí tẹ́ sọ mi pé alágbájá báyìí sọ̀rọ̀ nípa rẹ o, tàbí wọ́n sọ̀rọ̀ nípa Ọọ̀ni, tàbí wọ́n sọ̀rọ̀ nípa Ilé-Ifẹ̀, tẹ́ bá send ẹ̀ sí mi, tí n bá wò ó, tó bá jẹ́ tí mo lè dáhùn, máa dáhùn. Tí ó bá jẹ́lé tí mo lè dáhùn, máa máa wòran. Ayé pẹ̀lú ọ̀bọ jáwùrà, òótọ́ ni. Gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn, òótọ́ ni. Ṣùgbọ́n ńgbà míì, bẹ́ẹ̀ bá jẹ́ kọ́bà yìí jẹ́ ọmọ kọ́bà yìí jẹ́ lòun, yóò rò pé àwọn jọ ń tún lù ṣe ni. Ńgbà míì, bẹ́ẹ̀ bá dá ṣe èrè lóhùn, yóò nígbàgbọ́ pé n tó ń sọ dáa ń ló fi jẹ́ wípé amáwẹ̀yìn wò ńgbà míì, ká fara wa, ká sọra wa de ewúrẹ́, pé bí ewúrẹ́ bá fi bojú ẹ̀yìn, yóò fèpè félépè. Ńgbà míì, àmọ́ ríra wa nírèé wípé bàbá léwúrẹ́ kàn gànà, yóò padà wá buni jẹ. Lórí eléyìí, àṣìdá wọn jẹ kínkínní ń tún tẹ̀síwájú ń tèmi. So ọ̀rẹ́ mi ti ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ sọ fún un pé mi Àkàndá sọ wípé ká ṣọ́ra o. Ẹ sọ fún un pé mo ní ká ṣọ́ra o. Mo lè má fún lésì lónìí, ṣùgbọ́n tí ó bá sinmi lórí ọ̀rọ̀ mi, lórí ìhàlẹ̀ ẹ̀, a máa padà gbé ní a ní padà gbé ní igbádogóje èrò wájà tó fẹ́ mọ́ tó rò pé òun lè fọ́n máa fi halẹ̀ mọ́ mi. Ẹ sọ fún pé mo ní ọmọjà ti kó òníye tó wà tẹ́lẹ̀, ejò ti kó òǹbi tàná, àti pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsìn jẹ ẹ̀rùn á máa yánjúra wọn lọ o. Ẹ wá sọ fún pé mi Àkàndá sọ wípé knockout ẹyọ kan péré náà ni màá fún, ìkì ìbọn ọ̀rọ̀ kan péré náà ni wọ́n yìn fún, yóò sì sunkún ẹ̀fà ìmọ̀ye ọdún. Ẹ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀ lórí ètò. Ẹran mọ̀ ń fọwọ́ sọ, kì í ṣe egun. Mo rí fẹ́lẹ́fẹ́lẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹran wà bí díẹ̀. So ẹran bẹ́ẹ̀ ni mo ń fọwọ́ sọ, kì í ṣe egun. Pé tí n bá mọ̀ mọ̀ jáde ní tìtorí tiẹ̀, ọ possible kọ́ mọ̀ lè jáde lórí social media mọ́. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Yóò bá lẹ́ni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bá bẹ́ẹ̀ agara dáa. Mo mọ̀ délédélé, mo ti mọ̀ délédélé ju bó ṣe lè ní lọ́kàn pé mi ò máa ń lọ. So kó sinmi àti máa halẹ̀ mọ́ mi. Èmi ò mi wá láti máa báyẹn change ọ̀rọ̀. Láti gbà tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ project yìí, project tó jẹ́ pé kì í ṣe project ẹnìkan, project gbogbo ọmọ káàrọ̀ òjíire ni. I am just one person nínú ẹ̀. We still have majority of people tí ó padà understand nǹkan tá à ń ṣe. Majority ti jáde already to fight the same cause. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì tún máa jáde lórí ẹ̀. The project is so huge than Àkàndá ọ̀rọ̀ Awikonko. Who is me? I am just ordinary person, just ordinary one person, ẹyọ kan ṣoṣo tó jẹ́ pé gbogbo agbára mi ò dúnú yàrá mi lọ. Ìwọ́n lọ́n bá tó wá rèézì agbára mi, á jẹ́ gbogbo compound mi nìkan ọ̀tán. Mi bá ti jáde, mo jẹ́ ordinary person. So ìwọ̀nba èèyàn péréte ló wá mọ̀ wípé n tá ń fà yìí is for the goodness of ilẹ̀ káàárọ̀ òjìrè entirely lọ́kàn àwọn kan, because bọ̀bọ́ tó sọ̀rọ̀ ẹ sọ wípé mo kórìíra Aláàfin, mo kórìíra Ọ̀yọ́. Bọ́ bá jẹ́ni tó ní làákàyè dáadáa, kó gbọ́ èdè ẹnu mi. Ṣé Jẹ̀ṣà mọ̀ ń sọ yìí? Sédè Ifẹ̀ mọ̀ ń sọ yìí? Sóńdó mọ̀ ń sọ yìí? Sédè Ọ̀wọ̀ mọ̀ ń sọ yìí? Sédè Àkókó ní jáde lẹ́nu mi? I can speak Ọ̀yọ́ fluently than gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ èdè Ọ̀yọ́ lẹ́nu. Ṣé èdè Ọ̀yọ́ jẹ jáde lẹ́nu Mọ̀rúfù? Ẹni tí ń sọ̀rọ̀ ẹ̀ sọ́yọ́ jẹ jáde nínú ọ̀rọ̀ ẹ̀. Ẹ má jẹ́ ń dá yín lágara pápápá. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá wa Ajàmbàdàn lóró kó ń bá sọ̀rọ̀ o. Ẹ máa wo nǹkan o.
Àríra rí bẹ́ẹ̀ ni àdèmọ́ra, ṣùgbọ́n ọmọ Ọ̀yọ́ ni mí. Pàkó yìí nílé mi. Ẹ bá máa wọn Láàrin Salam tó wà PCOS, àbúrò wọn sí lọ́kùnrin PCOS.
Tí àwọn kan fẹ́ pe àkíyèsí yín sí ọ̀rọ̀ márùn-ún tó wà ní àyífẹ́ náà pè ní Àwíkòkò. Sẹ́rí àwọn tó bá ti jẹ́ nuisance, Èèyàn máa fi wọ́n lẹ̀, èèyàn máa wòran ẹ bá ti rí pé èèyàn ò lọ́pọlọ.
Èmi nuisance o. Ní lọ́pọlọ.
Ọ̀yọ́ ni mí, ọ̀dọ̀ wa ń bí ní kábíyèsí ti wálé, mo sì ṣe kó lọ́yọ̀ọ́ náà, mo wálé fún coronation. Bẹ̀yẹn kọ́ ni dáhùn lọ dáhùn sọ ni pé ẹni tí ò bá mọ̀ túmọ̀ ọ̀rọ̀ sísọ, Ẹ jẹ́ filẹ̀, ẹ má dá lóhùn mọ́.
Ní ìmọ̀ tí mo rọ̀ sísọ.
Ẹ bá dẹ̀ fẹ́ dá lóhùn, ẹ má dárúkọ ẹ̀, because bẹ́ẹ̀ ṣe ń dárúkọ ẹ̀, kò ní fún ní more reference, ẹ̀ ń fún ní more prevalence pé àwọn pé kó jẹ́ nǹkan. Ẹni tó bá lóye á ti rí i pé máa yẹn ní problem, ó ní issue. Kò orí ti Ọ̀yọ́, orí ti Aláàfin, orí wàhálà ayé tiẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ tí issue bá ṣẹlẹ̀ ní gbogbo àgbáńlá ayé, mi fi ń bébì kan. Èyí ṣe agbẹnusọ fún nǹkan kan. Bó ṣe wà yẹn, tó bá gbé ń sìn ìsàn báyìí, mọ iye ọ̀ràn náà ló ti dá tẹ́lẹ̀.
Bí ọ̀rọ̀ àwọn.
Malam Yusuf Adépọ̀jù ó bọ́ síta, ẹni tí ìjọ ní nǹkan kan èyí tún sí mùsùlùmí. Ìgbọ́n padà bọ́ síta tí brọ́dà mi ni, brọ́dà mi ni. So èmi kàn tá a bá fẹ́ gbé gbèsè pàtàkì.
Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin àwọn èmi àtàwọn èèyàn, àbí tèmi àti èèyàn kan ní wọ́n gbé brọ́dà mi ni, brọ́dà mi ni, ọ̀gbọ́ Bíbélì ni ó ní bá ọ̀tá rẹ̀ rẹ́ kánkán ńgbà tẹ́ wà lójú ọ̀nà ilé ẹjọ́, kọ́ má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, onídàájọ́ má bàa fà ọ́ lé àwọn ọlọ́pàá lọ́wọ́, kí wọ́n má bàa fi ọ́ sínú ọgbà ẹ̀wọ̀n. Lóòótọ́ lóòótọ́ ni mo sọ fún ọ, ìwọ kì yóò kúrò níbẹ̀ títí ìwọ yóò fi sanwó kan tó kù lọ́wọ́ rẹ̀.
Ta kò sí gbèsè ìbílí kankan táwa máa gbé pé tán bá tọwọ́ òfin bọ̀ ń sìn.
Ọwọ́ òfin lórí kíni?
Ẹ̀rí níṣẹ́ ni ó tún máa ní wọ́n dákun nǹkan kan náà lọ́yọ́ àti Ifẹ̀. Bẹ́ẹ̀ àwọn ò ní lọ síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bá mọ̀ mí dáadáa, ààrẹ oníwòrowòro ọmọ inú ilé kan náà ni wà ó.
Ààrẹ ń wòrowòro, Màrúfù ní bá wí o.
Àtẹ̀tí sọ fún yẹn náà pé kó kú lórí Facebook, kó bọ́. Ẹni tí ó sọ̀rọ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó mọ ohun tó ń sọ.
Orúkọ rẹ̀ tó tọ̀nà lónìí, ààrẹ oníwòrowòro. Ẹ̀hẹ́n, ti mọ̀ pé ọmọ ti ń sọ.
Aṣọ títí èyí sáfà, èyí ṣe pásítọ̀, èyí ṣe babaláwo, èyí dẹ́ èso lórí. When you are talking now, people can say, "Okay, Àjàbàdàn olórí orí ìtàgé ó jẹ mọ́nà iṣẹ́."
Ìyá Àjàmbàdàn ló pè mí.
MC, you are always a MC somewhere there and there, right? Pé iṣẹ́ yẹn jọ mọ́ra wọn. Kí ni tó jẹ mọ́ tẹni tí ń wí kí ni tó kàn ń complicate matter?
Mọ̀rúfù ní bá wí.
Lóòdù mi ni o lọ́yà dẹ́yìn bá sí ẹ bá mọ kómò láyé NEPA lọ́yọ̀ọ́.
Mọ̀mọ́.
Ẹ wà lọ́yọ̀ọ́, ẹ mọ kómò tó ń play fún NEPA ń gbà yẹn.
Mo ní mọ̀mọ́.
Ẹ mọ so nǹkan kan náà gbogbo wa, ọmọ alájí tí ẹ sàlám lèmi ní páàkì ní kábàdà.
Fúnra lára ẹ̀ ló dákọ̀ ara ẹ̀ ọ̀kan mi.
So ẹ mọ pàkó yìí dáadáa.
Mọ̀mọ́.
Ẹ mọ alájí tí ẹ sàlám àwọn Islam.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi nù. Ẹ bá wo fọ́tò yẹn ti wò pé àdìtọ́ bàbá yìí ní tòótọ́.
Okay.
So I salute your courage. Mo lè kí yín torí òfin. I know I always love your disposition. Kéèyàn sọ̀rọ̀ kó dẹ̀ ní kó mú òkun. Ẹ bá ń sọ irú máa yẹn, ẹ má dá lóhùn, ẹ má dá. Ẹ bá kẹ́ lè sọ̀rọ̀, you can talk, but you don't need to mention his name. Ẹ bá ti ń dákọ̀ rẹ̀ náà pé yóò máa tún wò pé wọ́n yóò má tà bóun wà relevant, relevant o.
Tàbí o pàápàá.
Because n tó ń sọ yẹn, tí wọ́n bá gbé ẹ sí gbé fún wa evidence, yóò land rẹ̀ into trouble ni. I'm not here to come and defend Kábíyèsí because ẹni tá a jọ gbé dáadáa tí mo mọ̀ sí yóò wá ní ẹ máa nà ìyá ẹ nà lóògùn. Kò lè sọ pé ẹ máa nà ìyá. So ẹ má dárúkọ rẹ̀ mọ́. Ẹ lè ṣe nǹkan tẹ́yìn ń ṣe pé arákùnrin kan tí ń gbó bí ajá Bá ti pò wọ́n á ní arákùnrin tí ń gbó bí ajá, ìwọ́n ti máa ń dákọ̀ ẹ̀yẹ mọ̀, yóò máa wò pé adẹ ìgbà tẹ bá bàbá Amẹ́ríkà náà yìí náà sọ̀rọ̀, èmi náà ti sọ àjọ dàgbà ní o, ibìkan náà wọ́n ti tọ́ wa ń sùúrù lérè o. Ilé ẹ̀ kó tó lọ Amẹ́ríkà, ibìkan náà ní gbogbo wa ń gbé o. So ẹ máa bá fàájì tí ń lọ, ẹ sá ẹ má dàrú pẹ́. Tó bá dé lẹ́bù pé ká náwó òfin kan gbé yọ̀yà mú ẹ̀rí wá, tí èèyàn bá ṣàdé kóòtù, wọn á béèrè pé ẹ̀rí tó fi rí pé nǹkan yìí mú wá, because yes, that's it. Bẹ́ẹ̀ ò lẹ́rìí, ò sí ń bẹ̀, èmi ò sí lọ́yọ̀ọ́ máa ń sìn kí wọ́n máa sọ pé wọ́n bọ́ sórí kínní, like you mentioned pé ah, mo ń lọ sáàfin, mo ń lọ sọ́yọ́, ń lọ sí ìwádìí. Èmi ti pé kábíyèsí kò sí ní tó jọ gbogbo wọn àwọn tí bọ̀bọ̀ yìí ń sọ. And the only problem tó dẹ̀ wá ń sìn náà ni pé mí pé kò tí ì sí kábíyèsí, ò tí ì bọ̀ sí palace gangan. Yàrá pé tán bá dé palace nísìnyí tó ti wà, protocol máa wà pé ìwọ tó bá fẹ́ wá tó ń wá ààfin o, kámẹ́rà rẹ̀ off. Tó bá ní ìdí nǹkan gẹ́gẹ́ bí fídíò àbí àfihàn kankan, lọ bá media aide kábíyèsí, wọn á fún ẹ. Tó bá ṣe pé nǹkan bẹ́ẹ̀ fún ẹ ní. Lábẹ́ òfin, gbogbo ohun tí sọ yẹn kò lẹ́tọ̀ọ́ láti sọ gbogbo kó máa rèsì gbogbo ohun tó ń sọ yìí, torí nǹkan kan máa ṣe ni pé mẹ́rin wá fún wa tí bó wà mẹ́rin bó ṣẹlẹ̀, ẹ̀rí dà, ẹ̀rí dà. Tí ò bá rí ní tí ó jẹ, like you rightly mention, ló ń wá. Tí ò bá dé lò yẹn, kò lè sí traffic lórí Facebook ẹ̀, torí ìyẹn náà fi ń monetize, náà ti máa ń ṣe monetize, náà fi ń gbowó.
Bẹ́ẹ̀ni, bọ́ọ̀ kàn dòmí pẹ́ nìyẹn kò tí fún mínísítà o.
Mo ti bá ẹ kàn máa sọ̀rọ̀ tí ẹ lè ní arákùnrin kan nílùú kan, ọkùnrin kan tí ń gbó, ajá inú ìwé tí ń gbó.
Ó play audio.
So
Ó play audio tí máa yẹn.
Ẹ ó play audio, but you can doctor the audio, you can do anything. Yes, you can doctor it.
Voice ẹni yẹn Voice ẹni yẹn kàn jáde ni.
I'm talking to you. Ìwọ̀n gan kó tiẹ̀ jẹ́ pé nìyẹn ni ta ló gbé èmi sìn kí wọ́n á ní torí pé kábíyèsí àjọ wà tẹ́lẹ̀ kìnìkan kí wọ́n á sọ̀rọ̀ bí àpò ṣé mi ni spokesperson kábíyèsí ni?
Even kó tiẹ̀ jẹ́ nìyẹn ni.
Èmi kọ́ la gbẹnusọ kábíyèsí.
So now, until téèyàn bá jẹ́ agbẹnusọ fún yàn, wow, one star, one star send, God bless you. Ta lélẹ́yìí? Who sent me the star? Oh, mi ò rò ń tọ̀hún, mi ò rò ń tọ̀hún, mi ò rò ní tọ̀hún. Okay, so now ẹ gbọ́ nǹkan tó ń sọ pé tí ó bá tiẹ̀ jẹ́ nìyẹn, ṣé wọ́n gbà mí gẹ́gẹ́ bí agbẹnusọ ni? Well, èmi ò tí ì mọ̀ bóyá ó dìgbà tí wọ́n bá appoint yẹn gẹ́gẹ́ bí agbẹnusọ ká tó jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, tàbí ká tó sọ wípé nǹkan tí ẹni báyìí báyìí ṣe ọ̀dà. Mi ì tí ì mọ̀ bẹ́ẹ̀. Ẹ já gbọ́ ọ̀rọ̀ ìtàn náà.
Tí gbogbo nǹkan ló létò, ẹni tó bá ti ń wò ó náà ti rí bórí ẹni yóò pé.
That is, ẹ̀yin tí ẹ ń wò mí nísìnyí o, ẹ̀yin ní bá wí o, òun sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi mọ̀ wípé 98.9% ẹ̀yin tẹ́ ń wò mí yìí, lórí yín pé bíi tàlájọ Sómólú, ńlọpọlọ yín sílé, ńlọpọlọ yín balẹ̀, ńlẹ mọ nǹkan lẹ nímọ̀ lẹ lóye, tẹ́ ń fi ọkàn bá nǹkan lọ, ẹ lè mọ́ láǹfààní láti sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n òun sọ wípé àwọn tó bá ti ń wò mí, wọ́n máa mọ̀ pé bàbá òun ò lóye.
Because torí ẹ bá pé èmi ẹ sàn gbé fọ̀ fún kábíyèsí, kábíyèsí ó sì rán mi bí kéèyàn máa béèrè question kábíyèsí lọ́ọ̀ sí pé ẹ nígbà kábíyèsí wà lọ́dọ̀ ìyàwó mélòó ló ní, sẹ́mi kábíyèsí má kàn sọ fún mi pé ah, question rẹ̀ dáná lọ sáàfin ọlọ́bí kábíyèsí gbàdé pé kábíyèsí ti
Ó ti gbàgbé pé ọ̀rọ̀ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí gangan ńlá lò tóun ló ní làákàyè báyà ló nǹkan.
Bàbá yẹn ti pín tiẹ̀, kò sẹ́bi léèrè.
Ó tiẹ̀ kú, kò tiẹ̀ kú.
Can you imagine?
It's not our tí wọ́n ṣe pé lóòótọ́ Ṣé bí ìlú òfin la wà?
Ìyẹn ò kàn wá tó fẹ́ sọ nìyẹn.
Àbí wọ́n á sọ pé kábíyèsí, torí bó jẹ́ kábíyèsí ọ̀ àní wọ́n ó ṣe é di kábíyèsí? Ibi tí wọ́n ti mọ̀ pé sọkúsọ ló ń sọ nìyẹn.
Ìsọkúsọ ní sọ, ṣùgbọ́n bí mi ò bá sọ jáde, tèmi àti bàbá ọba ò bá sọ̀rọ̀ jáde wípé wọ́n nà án, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé wọ́n nà án. Majority èèyàn mọ̀ pé wọ́n nà án. Èèyàn kan ló sọ fún mi pé àwọn ọmọ lu bàbá ọba, wọ́n lu bàbá ọba bó n fẹ́ gbọ́rọ̀ láti ẹnu alágbàsọ. Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu bàbá ọba gangan fún rẹ̀. Á dẹ̀ sọ̀rọ̀ tó some length, ó dẹ̀ ṣàlàyé láti bẹ̀rẹ̀ dópin. Ńgbà tí nǹkan dẹ̀ tó ń ṣe náà, òun gangan lọ síbi ìsìnkú, mo pé kò pick ẹ̀. So later náà send message mi pé àwọn wà níbi ìsìnkú kan. Mo wá sọ pé ó wà very very important. Mo gbọ́ báyìí, mo gbọ́ báyìí, mo gbọ́ báyìí. Wọ́n dẹ̀ bọ́ sínú mọ́tò, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣàlàyé tó tún ó tún ṣe ṣẹlẹ̀ fún mi. So ṣé wọ́n ní wọ́n gbé náà gbè yín?
Bàtà wálé tán ní òfin wà, tó bá fẹ́ kí kábíyèsí, ilẹ̀kẹ̀rẹ́ tó bá rí ó bọ́ọ̀lẹ̀.
Mo fẹ́ kẹ́ pick ẹ̀.
Àwọn tí ò bọ́ wà ń bẹ̀ sójú mi, wọ́n kàn bọ́ lẹ́kẹ̀ yẹn lọ́rùn wọn. Wọ́n sì kó sẹ́gbẹ̀ẹ́.
Can you imagine? That is it. Bàbá ọba sọ̀rọ̀ kan fún mi, ó wà nínú record wa. Ó ní bàbá kan ti lé ní 80, olówó alátẹ̀gbá, pé akọgun ni wọ́n náà pa akọgun ló yé wọn. Ó ló lóye ni o, ó ló ti lé ní 80. Ó lọ ní kí bàbá ẹ̀ ó ṣí fìlà níwájú kábíyèsí. Ó ní wọn ò sì fún bàbá yẹn láàyè láti mọ̀ bóyá òun ó ṣe àbọ̀ òun ò ní ṣe. Wọ́n ṣí fìlà lórí bàbá 80 years or more than 80 years, wọ́n kú fìlà ẹ̀ mọ́ lórí náà ni bàbá yìí kàn ó kàn ló confirm yìí pé àwọn tó sojú òun tí wọ́n ní kán bọ́lẹ̀kẹ̀, bó lè ṣe máa sọ pé kólóyè kán bọ́lẹ̀kẹ̀, wọn ò bá dé wá. So tọ́ba aládé bá gbádé wá, ẹ sọ pé kán sí adé lórí ara wọn. Wẹ́ àwọn ló mọ tí wọ́n ń bá káàkiri lẹ̀, àwọn tó mọ táwọn náà wá káàkiri, ntójú bá ń wá lójú rí. Now olóṣojú ẹ, that is confirm. Ọ̀rọ̀ látẹnu ara ẹ̀ fúnra lára ẹ̀, ó ti túmọ̀ sí pé tí ń ṣẹlẹ̀ láàfin Ọ̀yọ́ lóòótọ́, wọ́n fẹ́ ìgbésẹ̀ àtàrònú sí gidi. Now ẹ wá wò ó, gbogbo àwọn nǹkan yìí, ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé kì í ṣe ọba Ọ̀wọ́adé ló ń ṣe? Mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn tó fẹ́ show talent, wọ́n fẹ́ kí kábíyèsí orí àwọn, wọ́n fẹ́ over perform, wọ́n fẹ́ overreact. Kábíyèsí ọ̀dẹ̀ sọ̀rọ̀, kábíyèsí ọ̀dẹ̀ ní sọ̀rọ̀, n ti ń bí problem lélẹ́yìí o. Kò sẹ́ni tó sọ tó gbọ́ lẹ́nu mi pé mo ní kábíyèsí ló ní kí wọ́n na bàbá ọba. Mo tún láti máa sọ wípé wọ́n ti jáde, wọ́n fẹ́ wọ bàtà, pé ibi tí kábíyèsí wà tí wọ́n lè jìnnà ànìgé èrò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But eléyìí confirm ẹ̀ nísìnyí pé lóòótọ́ ni wọ́n ń ṣí fìlà lórí àwọn èèyàn lọ́yọ̀ọ́, ni wọ́n ń bọ́lẹ̀kẹ̀ lọ́rùn àwọn èèyàn lọ́yọ̀ọ́. Kí la bá lọ, kí la bá bọ̀? Anybody ló lè joyè at any place, at anywhere. Bó ṣe wù mí mo ṣe ń lò lẹ̀kẹ̀ mi. Kéèyàn sọ pé kí n bọ́lẹ̀kẹ̀ torí kíni, n ò joyè pẹ̀lú ẹ̀. Mo rí gẹ́gẹ́ bí ìdánimọ̀ àṣà ni. Ìlẹ̀kẹ̀ ló wà lẹ́yìn mi tẹ́ ń wò yìí. Mo ní tọ́pọ̀, bí ó bá wù mí mo lè ló lọ. Nígbà yìí ṣe pé mo pera mi lólóyè, bí má sì pera mi ń sífù, mo fi pọ́nra mi lé ni.